Kí ni reason tí mo fi ní kọ́ mọ́ wá gba document wà lọ́wọ́ ẹ̀ tó dẹ̀ gbé fún? Why are you like this? Kí ló tó ṣe báyìí náà?
Fúnṣọ́, ìgbà tó ń sọ fún mi, mi ò gbà pé o sọ bẹ́ẹ̀ ni.
Èmi ni mo sọ bẹ́ẹ̀.
Mi ò wá gbà pé o lè sọ bẹ́ẹ̀.
Kí ló dé?
Ó ní tómi àti ẹjọ́ sọ.
Ẹ tí èèyàn bá ní eégún bàbá ẹni máa jó, tí ẹ̀dá ẹni kò jò mọ́, jọ̀ṣọ́ múyàn sí ni.
Kò dẹ̀ ní nídìí tó eégún bàbá yín ò ṣe jó mọ́.
Èmi ni mo sọ pé yes, èmi náà mo sọ pé no, jọ̀ṣẹ́ jà wá mẹ́.
Why do you have to say that?
Very good. Kò sí nǹkan tí èèyàn fẹ́ ṣe láyè, family first. I discuss with my wife, ìyàwó mi dẹ̀ sọ pé no, kí ni kí n ṣe?
Ìyàwó ẹ sọ pé òun ò gbà.
Yes.
Ó lóun ò gbà.
Ìjọ tí ilé ò bá dùn bí ìgbẹ́ nílùú rí, ìjọ tí ó bá sọ pé kí n má wọlé tàbí ilé máa gbóná mọ́ mi bó ṣe sọ, ṣé lẹ́ẹ̀ni kí n máa kó bọ̀?
Fúnṣọ́, mi ò tọwọ́ bọ̀ ẹ́ lẹ́nu.
Ẹ fash, tá a bá léegun bàbá ẹni máa jó, tá a dẹ̀ ní kò jó mọ́jọ, ẹ̀ṣẹ̀ wo ló wà mẹ́? Èmi ni mo sọ pé yes, mo lè sọ pé no. Jọ, what's the point? What's the problem?
Election tá a máa ń sọ, a few days mà ló kù.
Fash, Ọlọ́run á ṣe ìyanu, Ọlọ́run á gbéra lọ́wọ́ dìde lọ́nà mi. Òun lọ́ mi nífujù, máa wọlé lọ gbé document.
No, kò le tó yẹn, máa gbé fún ẹ.
Nígbà wo?
Ìwọ ló ní nǹkan ẹ before the day runs out.
Lónìí?
Máa gbé fún ẹ. Ó yẹ kó mọ̀ pé mi ò ní gbérù nǹkan náà, mi ò ní gbérù nǹkan bẹ́ẹ̀ náà sílé.
Obìnrin yẹn sọ pé òun ò ní jẹ́ kí n wọlé o. Ṣé ọmọ Kẹ́mi nílé wọnú ilé ìta ni máa jọ́ọ̀jì sí tó máa fi gbé wá? Time ló máa gbé wá?